Through to Granit Xhaka, who set it.
Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Lẹ́ni ọjọ́ 10, ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2023, gbogbo ìrayọ̀ lẹ́ni àánú ènìyàn máa wáyé yẹn wárí o. Nígbà jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yan ní yan ní ní jìgá. Ẹ̀yin Barcelona nígboro ayé, agbábọ́ọ̀lù yín kan wà tí ó kó inú kan Barca o, ìyẹn tó bá ti ń di ní òpin sáà. Agbábọ́ọ̀lù wo ni ẹ mọ gbọ́ lọ́sàn-án yìí, ìyẹn lórí ètò yín ètò wa ẹ gbọ́ sáwọn. Bàbá Lionel Messi, ìyẹn George Messi, ó má sọ̀rọ̀ kan láyà tàná o. Kí ló sọ? Ó ní gbogbo ìròyìn òfegè tẹ̀ ń gbọ́ ìpè Lionel Messi ipò fẹ́ kó inú kan PSG. Kí ló dé? Kí ló sọ? Kí ló sọ níbẹ̀? Ẹ máa gbọ́ lọ́sàn-án yẹn lórí ètò yín ètò wa ẹ gbọ́ sáwọn. Bukayo Saka yóò ti láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lójú sí pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal, àmọ́ kí ló ń fà á tí wọ́n ti kéde ìpè Bukayo Saka ó ti ṣe kíní, ó ti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal? Ẹ máa gbọ́ lọ́sàn-án tòní. Wọ́n ní kódà David yẹ bàbá mistake nígboro ayé, professor of mistake, wọ́n ní lákòókò yìí wọ́n ló ti fẹ̀wé àdéhùn lójú sí pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ ló Manchester United, Children United nígboro ayé. Àmọ́ clause kan bẹ́ẹ̀, clause wo ló wà ń bẹ̀ ìwọ́n fún David yíyà inú kọ́ Man U lọ́sàn yìí? Ẹ máa gbọ́ lórí ètò yín ètò wọn ní ẹgbà sáwọn. Bàbá olówó fún ikọ̀ Chelsea, wọn ní sẹ́ríjọ Felix yẹn, àwọn fẹ́ gbé tán ni ní àdéhùn gbé tán látinú ikọ̀ Atletico Madrid. Àmọ́ sì dárúkọ agbábọ́ọ̀lù méjì tó ṣe kíni tí wọ́n gbé wọlé ìyẹn níbẹ̀rẹ̀ sáà tá a wà yìí wípé yóò darapọ̀ mọ́ ikọ̀ Atletico Madrid. Ọ̀wọ́n wo ni àti ẹ̀wọ̀n wo? Ẹ máa gbọ́ lọ́sàn-án tòní lórí ètò yín ètò wa ẹgbà sáwọn. Ó yá, tí n bá ṣe ń gbá sí rárá, ẹ jí máa gbọ́ lára yín gẹ́gẹ́ bí wọ́n tọkọtọkọ ni kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú Òkèlè. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run sì bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, Ọlọ́run jọ̀wọ́ kó bá wa bùkún fún ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Ọlọ́run tún bá a bùkún fún gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio. Ọlọ́run bá a bùkún fún gbogbo ẹ̀yẹ lólùfẹ́ tẹ́ ń náwó tẹ́ fi ń ra lẹ́tà tẹ́ fi ń wò wáyé. Àbùkùntọ́lọ́kùn àbùkùntọ́lọ́sà, Ọlọ́run máa pèsè fún yín ni wàrà fanáwó kánú aliya. Gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ Aliyamoye TV and Radio, Ọlọ́run máa bùkún fún wa. Nígbò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yan bí ẹni ọjẹ̀gá. Àfi òní wọjà kò nílò identity àti dílọ́sàn tòní ẹgbà sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio. Ìròyìn ìdárayá lédè Yorùbá a máa gbà sí yín lára ní lọ́sàn yìí. Àárọ̀ ní bánidébẹ̀ mífìdàmí tó gáyàtà ní àjọ wà nílẹ̀ agodo ni Wálé Kádàrá, òun náà wà mẹ́ pẹ̀lú mi lọ́sàn tòní. Òun àtàrọ̀ ni wọ́n tó ṣe mífìdàmí lọ́sàn yìí, wọ́n wá kápásì yẹn sí mi lára, èmi ó sì máa mi gò sáwọn gẹ́gẹ́ bí Erling Haaland tó ń ṣá proper nígboro ayé. Màmá mi sáwọn fún yín ni mi ní máa ṣe kíni, mi ní máa gbàdánù, èyí máa ṣe àmúlò àǹfààní ní Nàìjíríà máa ti máa kó àmọ́ kí n tó máa ti lẹ́kọ̀ọ́ orúkọ wọn báyìí ní ìjánu ọmọ tó wọlé mọ́ṣú lórúkọ tèmi SMD Sport.
Jẹ́ ká tilẹ̀ kò ká lọ kákó láti Nàìjíríà. Inú ìdíje Federation Cup ó máa wáyé lẹ́yọ̀ tẹ̀ní èní òde yìí. Ó ní Federation Cup ni ó máa wáyé, ìdíje tí gbogbo èèyàn mọ̀ sí Challenge Cup lẹ́ni òde ní òun ni ó máa padà máa wáyé o. Báwo ló ṣe máa wáyé? Báwo ló ṣe máa wà sí? Ìyẹn ìpele ẹlẹ́nu 28, ìyẹn round of 32 yóò máa tẹ̀síwájú ìyẹn lẹ́ni ni. Ẹ mọ̀ pé àwọn ikọ̀ kan wọ́n máa ti jápàtì ìyẹn kú ònú ìdíje yìí, àmọ́ wọn tí wọ́n ti yan ọ̀yọ́ wọ́n máa tẹ̀síwájú ìyẹn lẹ́ni. Ní agbọ́nrin tẹ̀wọ́n ọkùnrin, ìyẹn tẹ̀wọ́n ọkùnrin, ikọ̀ Atlant FC láti ìlú Imo yóò máa kojú ikọ̀ SNI FC láti Cross River ní. Ikọ̀ Àwùdíyà FC yóò máa kojú ikọ̀ Bendel Insurance. Calabar ni wọ́n ti máa kojú ara wọn. Déédé aago 4 ní Standard FC àti Sunshine FC, Lọ́kọ́jà ni wọ́n ti máa kojú ara wọn. Déédé aago 4 ní ikọ̀ EFCC FC láti Àbújá àti ikọ̀ Akwa United ní ìlú Akwa ni wọ́n ti máa kojú ara wọn. Aago 4 ní ikọ̀ Warri Wolves àti ikọ̀ 3SC, ìyẹn ti ìlú Ìbàdàn, pápá ìṣeré Warri òun ni wọ́n ti máa kojú ara wọn. Déédé aago 4 ní Mighty Jets láti Plateau àti ìlú ikọ̀ Gombe wọ́n máa kojú ara wọn. Ìlú Kano ni wọ́n ti máa kojú ara wọn. Déédé aago 4 ọ̀sán ni wọ́n máa kojú ara wọn. Ṣẹ̀wárí ikọ̀ Ọ̀ṣun United yẹn àti ikọ̀ Insurance Feeders láti ìlú Ẹdó, ìpínlẹ̀ Èkó ni wọ́n ti máa kojú ara wọn lẹ́nu déédé aago 4. Ṣẹ̀rí Nation FC àti Lobi Stars, ìpápá àgbábọ́ọ̀lù ìyẹn l'Àbújá, Àbújá Area 3, déédé aago 4 ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Plateau United ilé ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ pé star match of the day ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Plateau United yóò máa kojú ikọ̀ Enyimba FC, ìyẹn tìlú Aba nílùú Benin, Benin City ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Ignas FC àti ikọ̀ Academy Warriors, déédé aago 4 ni ìyẹn nílùú Kaduna. Nasarawa United àti ikọ̀ DMD FC, Bauchi ní aago 4 náà ni. Ìkòròdú City àti ikọ̀ Kwara United, déédé aago 4 ni, Òṣogbo ni wọ́n ti máa kojú ara wọn. FC Ebiede látèkìtì àti ikọ̀ Ìgbàjọ FC, Ìbàdàn ni wọ́n ti máa kojú ara wọn. Déédé aago 4 ní Rangers International àti Kano Pillars, pápá àṣírí Abuja Go Project, aago 4 ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ FR Ebunaja àti ikọ̀ Doma United, area Abuja Area 3, déédé aago 2 ni wọ́n máa kojú ara wọn. Ikọ̀ Edel FC àti ikọ̀ Malataki FC, ìlú Àkúrẹ́ ni wọ́n máa kojú ara wọn. Bí tàwọn ọkùnrin ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́wọ́n rí tàwọn obìnrin ọ̀wọ́n lọ́la, ọ̀la ni ó máa tẹ̀síwájú. Ìyẹn tàwọn obìnrin, wọ́n ṣe máa kojú ara wọn lélẹ́yìí: ikọ̀ Fortress FC yóò máa kojú ikọ̀ Honeybadger FC, Lọ́kọ́jà ni wọ́n ti máa kojú ara wọn. Ikọ̀ Atlas Queen láti ìlú Imo yóò máa kojú ikọ̀ Lakeside Queen nípínlẹ̀ Ògùn tiwantiwa. Déédé aago 2 ni wọ́n máa kojú àwọn lọ́la nílùú Warri. Edo Queen á máa kojú ikọ̀ Marun Madu FC, lákàlábá ni wọ́n ti máa kojú ara wọn, aago 4. Gbogbo ìtókù àjẹmágbéra débẹ̀ lọ́la lágbọ́ Ọlọ́run bá bó ṣe máa jẹ́, bó ṣe máa wà sí. Ẹ má wulẹ̀ béèrè lọ́wọ́ bá wà sí o, ọwọ́ SMD Sport ní kẹ́ẹ̀tì wá bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ ìyẹn lọ́la, ìyẹn lágbára tó lọ́wọ́n bá. Ó jẹ́ yẹ ká tún gbéra pa ká kú oníbẹ̀. Nàìjíríà náà múra ṣì wà nítorí pé inú kọ́ Flying Eagles ó ńlá balẹ̀ sí inú ìdíje NWFL, ìdíje Nigeria Women Football League, eléyìí tó yẹ pé ó máa ti ti ẹnu bodò ní lákòókò tí a wà yìí. Àmọ́ ṣe ti mọ̀ pé ìdíje Abrifmas lọ́wọ́ náà ń gba Abrifama, wọ́n pín wọn sí ọ̀nà mẹ́rin, ọ̀nà mẹ́rin ni wọ́n ti ń gbà. Àmọ́ lákòókò tá a wà yìí, wọ́n ti parí líìgì Nàìjíríà, ó sì jẹ́ pé ìpele Super Six wọ́n máa gbà síra wọn lára. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó lọ òun la gbéra débẹ̀ wípé wọ́n ti postpone ẹ̀, wọ́n ti sọ wájú wípé ìdíje NWFL yìí, ìyẹn ìdíje líìgì tàwọn obìnrin ní Nàìjíríà, wọ́n ti sọ wájú látàrí pé wọ́n fẹ́ gbá ìdíje WAFU B tournament lórílẹ̀‐èdè Ghana. Wọn lákòókò tá a wà yìí, wọ́n ti kéde ọjọ́ mìíràn eléyìí tí ó máa gbìyànjá, tó máa gbìnàyà, ìyẹn ìdíje NPF NWFL, ìyẹn Super Six ẹ̀, oṣù kẹfà, ọjọ́ 9 nínú oṣù kẹfà òun yóò máa bẹ̀rẹ̀ tí ó sì máa parí ní ọjọ́ 16, ọjọ́ 16 nínú oṣù kẹfà ọdún yìí náà ni ó máa parí. June 9 di June 16 inú oṣù yìí nínú ọdún yìí òun ni ó máa ṣàlàyé, ló máa parí. Wọ́n sì máa gbá ní pápá ìṣeré Ìlú Àsàbà òun ni wọ́n ti máa gba, ní Delta wọ́n ti máa gba. Ikọ̀ Rivers Angels, Confluence Queen, Edo Queens àti FC Robo Queen, ikọ̀ Delta Queen àti ikọ̀ Bayelsa, ilé tó jẹ́ pé ọ̀nà líìgì wà lọ́wọ́ ẹ̀, àwọn ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa jà láti mọ ẹni tí ó yẹ kíni tí ó máa ṣojú ilé Nàìjíríà inú ìdíje WAFU B Women Champions League qualifier tí ó máa ṣojú wọn. Wọ́n ti kéde ẹ̀ wípé ọjọ́ 9 nínú oṣù kẹfà ni wọ́n máa ṣe kíkọ́ fún ẹ̀ nílùú Àsàbà. Ó yẹ mo gbéra pa inú ikọ̀ Golden Eaglet, mo máa balẹ̀ sí ikọ̀ Golden Eaglet. Má lè gbàgbé aṣọ́lé fún ikọ̀ Super Eagles tó lè Nàìjíríà, Ẹ̀dọ̀sùn Joseph, ó máa ti sọ̀ jáde. Ó ní ikọ̀ Burkina Faso, ó ní ẹ lè dá wa dúró, ẹ má dá wa dúró. Òun lórin tí Dosu Joseph eléyìí tó mú bẹnu. Ó ní ṣe rí orílẹ̀-èdè Burkina Faso yẹn lọ́la tí wọ́n máa ń kojú orílẹ̀ Nàìjíríà, ìyẹn ikọ̀ Golden Eaglet, ìyẹn ọmọ ọdún 17, under 17, inú ìdíje AFCON tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Algeria. Oníṣẹ́rí ikọ̀ Burkina Faso yẹn, ó ní wọn lè dá wa dúró. Ó ní àmọ́ òun mọ̀ pé yóò lè ní, ó ní yóò lè ju àpáta Olúmọ lọ ni. Ó ní àmọ́ kò ń ṣe ikọ̀ Burkina Faso yẹn, ó ní wọ́n kéré sí nọ́mbà wa, ó ní wọ́n kéré sí nọ́mbà wa gidi gan ni. Ó ní òun mọ̀ pé olùkọ́ni fún ikọ̀ yìí, ìyẹn olùkọ́ni Nduka Ngbade, yóò ti wo fọ́nrán àkálẹ̀ dáadáa, ìyẹn fún ikọ̀ Burkina Faso, yóò sì wo fọ́nrán àkálẹ̀ yìí láti ṣe preparation láti na orílẹ̀-èdè Burkina Faso. Ó ní àmọ́ Burkina Faso, ó ní wọ́n kéré gidi gan ni láti dá ikọ̀ Golden Eagles, láti dá wọn lọ́wọ́ kọ́. Ìyẹn má lè gbàgbé, ìyẹn fún ikọ̀ Nàìjíríà nígbà kan rí, ìyẹn ikọ̀ Super Eagles, aṣọ́lé ni ìyẹn Dosu Joseph, òun ló mà sọ́bẹ̀ láyà àtàná. Ó yẹ mo tún gbéra ká inú ikọ̀ Golden Eagles náà mo ṣe wà. Bí Dosu Joseph bó ṣe sọ, òun ní olùkọ́ni fún ikọ̀ Golden Eagles, olùkọ́ni Nduka Ngbade, òun náà bá kẹrin, ó ní confirm ni, ó ní ikọ̀ Burkina Faso, ó ní wọn lè dá wọn dúró. Ó ní Davido lọ́rùn náà gbú ẹnu, ó ní wọn lè dá wọn dúró. Ó ní ṣe mọ̀ pé ó ní ikọ̀ Golden Eagles wọ́n ti kojú àwọn ikọ̀ tó yẹ pé inú ìdíje fèyí adúláwọ̀ yìí wọ́n ṣe kànrin dáadáa ni. Àwọn orílẹ̀-èdè wo ni? Àwọn oníròyìn bí léèrè wípé àwọn orílẹ̀-èdè wo ni? Oníṣẹ́ ìgbà pé àwọn ti kojú orílẹ̀-èdè Zambia, orílẹ̀-èdè Morocco àti South Africa. Oníṣẹ́ rí àwọn mẹ́ẹ̀ẹ́ta yìí, wọ́n ṣe gbòógì dáadáa ni inú ìdíje tó ń gbá lọ́wọ́lọ́wọ́ yìí. Oníṣẹ́ ti wá rè tó ń bá ń kojú orílẹ̀-èdè Burkina Faso ní pápá àṣeré Nelson Mandela Stadium ní láyà tọ̀la. Ó ní ìkòkò ní gbómi kó tún gbẹ̀yìn, kódà ṣoṣo ọdún ẹ̀gán oní kò ní gbà á. Ó ní yóò lé kókó ní ìyẹn bí àpáta Olúmọ. Ó ní àmọ́ àwọn ti kọ́ ẹ̀kọ́ látara orílẹ̀-èdè Zambia, Morocco àti South Africa, àwọn ti kẹ́kọ̀ọ́ lára wọn. Oníṣẹ́ rí Burkina Faso yẹn, àwọn ó gbìyànjú láti nà án dáadáa. Ó ní lóòótọ́ ni pé àfojúsùn wọn ni pé wọ́n láǹfààní láti perégedé, ìyẹn lọ sínú ìdíje fẹ̀yẹ àgbáyé. Ó ní àmọ́ kò ń ṣe lúkèwé kankan, ó ní kò ń ṣe walkover òun làwọn fi débẹ̀, àfi káwọn ọ̀nà Burkina Faso àti ìpele tó kọ̀kú sí àṣekágbá. Ó ní àmọ́ semi final yẹn, àwọn ní àfojúsùn pé àwọn máa débẹ̀, àwọn máa ná orílẹ̀-èdè Burkina Faso láti débẹ̀ ní. Olùkọ́ni ìyẹn fún ikọ̀ mọ̀jẹ̀rẹ̀ rẹ̀ under 17 Golden Eagles, olùkọ́ni Nduka Ngbade, òun ló sọ̀rọ̀ jáde. Ó yá, mo gbéra pa inú kan Flying Eagles, ọmọ 20 ọdún, ibẹ̀ ni mo wà lákòókò wà yìí. Wọ́n máa ti balẹ̀, wọ́n ti balẹ̀ sórílẹ̀-èdè Buenos Aires lórílẹ̀-èdè Argentina. Wọ́n ti balẹ̀ síbẹ̀ ní àti ọjọ́ Monday, tó sì jẹ́ pé olùkọ́ni wọn Ladan Bosso ó ti gbé wọn rìnrìn àjò, ó ti gbé wọn tàbáyé gidi gan ni. Ó ti ṣe ìgbáradì, ìgbáradì òun ló ṣe fún láyà tàná yẹn. Ṣé wàá rí ìgbáradì yẹn lóní mọ́ńbé ló rọra ṣe, ọkàn fi rìn káàkiri ni. Recovery session olóyìnbó ń pè é recovery session. Wọn nílò pé à ń gbá bọ́ọ̀lù àbí à ń ṣe nǹkan kan fúnra wa, wọ́n kàn máa rìn lọ́wọ́ọ̀wọ́, wọ́n máa ṣeré ìdárayá, wọ́n kàn máa rìn ní. Ẹni wà nínú swimming pool yóò wà nínú swimming pool, ẹni tí wà ní gym yóò wà nínú gym, ẹni tí máa bomi tútù sára yóò máa bomi tútù sára. Olùkọ́ni wọn, olùkọ́ni Ladan Bosso, ó ti wá sọ báyìí pé ṣé ti rí orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n máa ṣe dáadáa, wọ́n máa ṣe dáadáa nínú ìdíje ife àgbáyé tí ó máa wáyé lórílẹ̀-èdè Argentina. Ogúnjọ́ nínú oṣù yìí ni ó sì máa bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n máa kú o, wọ́n máa kú nílùú Buenos Aires, Máa kú ọmọ ẹ̀, wọ́n máa tẹ́kọ̀ létí lọ sílùú ìlú Moldova. Ìlú Moldova ni wọ́n máa tẹ́kọ̀ létí sí ní ọjọ́ 17, ọjọ́ 17, May 17 ni wọ́n máa balẹ̀ ìyẹn sílùú Moldova, wíwẹ́ pé ibẹ̀ ni wọ́n ti máa kojú orílẹ̀-èdè Dominican Republic àti orílẹ̀-èdè Ìtàló. Wọ́n lè ṣe eré ó bá ti ń di ní ọjọ́ on the 17 ni wọ́n máa kú o, ìyẹn ní Buenos Aires. Wọ́n máa balẹ̀ sí ìlú Moldova lórílẹ̀-èdè Argentina. Wọ́n lè ṣe wá rí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ kojú orílẹ̀-èdè Colombia yẹn. Wọ́n ní ṣe rí ọmọ aláǹfààní láti máa gba ìyẹn ní pápá ìṣeré Tristan Suarez Stadium, Tristan Suarez Stadium, ìyẹn nílùú Argentina ní Buenos Aires ni ó wà. Ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n máa kojú orílẹ̀-èdè Colombia láti máa ṣe kíni, láti máa gbáradì nínú ìdíje ìfẹ̀yà àgbáyé. Lẹ́yìn ìgbà pé orílẹ̀-èdè Colombia yẹn, agbọn ní South America ni wọ́n wà, ó sì jẹ́ pé orílẹ̀-èdè Brazil àwọn àti Nàìjíríà wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ní South America àti South America ni wọ́n á fi kọ́gbọ́n lára wọn ni pé báwọn ó sì gba orílẹ̀-èdè Brazil nìyí. Olùkọ́ni Ladan Bosso àti àwọn ọmọ ẹwà ẹ̀ wọ́n sì wà nínú Buenos Aires yẹn. On the 17 ni wọ́n máa tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè, lọ sílùú Moldova lórílẹ̀-èdè Argentina láti máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn, ìyẹn kojú orílẹ̀-èdè Dominican Republic àti orílẹ̀-èdè Ìtàló. Ó yá, mo tún gbọ́dọ̀ pa Nàìjíríà náà, mo ṣì wà. Ààrẹ fún orílẹ̀-èdè Liberia, ìyẹn ààrẹ George Oppong Weah, George Oppong Weah, ó mà ti kíkú oríire. Ta ló kíkú oríire? Victor Osimhen, òun ni ààrẹ fórílẹ̀ Liberia, ìyẹn ààrẹ George Oppong Weah. Ó mọ̀ ti kí Victor Osimhen, ó ti kú òkú oríire. Ó ní ó kú oríire o. Ó ní nítorí pé ìtàn tí òun fi balẹ̀ ìyẹn nínú ìdíje Italian Serie A, ṣe rí ìtàn yẹn, ó ti sọ di owó jàwùjà mọ́ òun lọ́wọ́. Ó ní kò sí aburú mẹ́ o. Ó lóun dúpẹ́ wípé ìtàn yẹn, wọ́n ṣe ba ìtàn yẹn jẹ́ ni. Ó ní ṣòwárí ìwọ Victor Osimhen yẹn, inú mi dùn pé òun ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Napoli, ó sì láǹfààní láti jẹ́ kí wọ́n gbadé líìgì ilẹ̀ Ìtàló ìyẹn fún ìgbà àkọ́kọ́ láti ọdún 1990, 33 years ago tí wọ́n ti gbà kẹ́yìn, eléyìí tí olóògbé Diego Armando Maradona má lè gbàgbé ìyẹn fún orílẹ̀-èdè Argentina tó gbà fún wọn. Ṣẹ̀wárí George Oppong Weah yẹn, ó ti wá ṣe kíni, ó ti bá Victor Osimhen, ó ti bá a sọ̀rọ̀ dáadáa. Ó ní bóun ṣe ń wò ó yẹn, nígbà tóun rí tó mẹ́kọ̀ sáwọn ojú ikọ̀ Udinese nígbà tí wọ́n lò pẹ̀lú àmì ẹ̀yẹ kan sódò, ó ní òun ní pé Victor Osimhen yìí agbábọ̀ yẹ pé atamátàsí tó yẹ pé orí ẹ̀ alẹ̀ gidi gan ni. Ó ní ìṣẹ́kábọ̀lù ẹ̀ ó kà sí ara, ó ní ó complete, ó ní complete striker, ó ní Victor Osimhen. Ó ní àmọ́ òun ó gbà lámọ̀ràn kan. Ó ní nígbà tóun náà ń gbá bọ́ọ̀lù inú ikọ̀ gbá bọ́ọ̀lù AC Milan, nígbà tóun gba ìdíje Italian Serie A fún ìgbà alákọ̀ọ́kọ́, ó ní òun bá ṣe kí ni, òun fi àwọn léèwé kí ló kù. Ó ní what next? Òyìnbó ló fi sọ, ó ní what next? Òun á wò pé òun ò ní kú o nínú ìdíje Italian Serie A, òun ó sì láǹfààní láti gba ife Italian Serie A lẹ́ẹ̀kan sí, òun ó jẹ́ pé wọ́n pé kò ń ṣe fluke. Ó ní lẹ́yìn òrẹ́yìn òun náà tún láǹfààní láti dúró fún season kan. Ó ní lẹ́yìn rẹ̀yìn òun ti láǹfààní láti gba ìdíje Scudetto ìyẹn Italian Serie A. Ó ní Victor Osimhen, ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ mọ̀nà ká ẹ̀, ó lè dúró síbẹ̀ kó tún gba ìdíje Italian Serie A ìyẹn lẹ́ẹ̀kan sí. Ó nígbà tóun dúró lẹ́ẹ̀kan sí yẹn, òun lòun láǹfààní láti gba ife ẹ̀yẹ Ballon d'Or lẹ́yìn gbà pé ààrẹ George Oppong Weah yìí, òun ní kankan agbábọ́ọ̀lù nílẹ̀ adúláwọ̀ tí ó gba ife ẹ̀yẹ Ballon d'Or nígboro àgbáńláyé. Oníṣẹ́ ní Victor Osimhen yẹn, ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ náà, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo ìtàn tóun fi balẹ̀ inú ìdíje Italian Serie A yẹn, ó ní òun fi balẹ̀ kó máa motivate yín ni o, òun ò ní kẹ́ má break record yẹn. Ó ní ẹjọ́ break ìdánujọ́ kí wọ́n lọ láǹfààní láti gba ife ẹ̀yẹ Ballon d'Or. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ fórílẹ̀-èdè orílẹ̀ Liberia, ìyẹn ààrẹ George Oppong Weah, òun ló mọ̀ sọ bẹ́ẹ̀, ìyẹn fún Victor Osimhen. Ilẹ̀ adúláwọ̀ ó máa balẹ̀ sí Pierre-Emerick Aubameyang. Aubameyang ó máa ṣeé ṣe ó padà wá sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn fún orílẹ̀-èdè Gabon. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọn ní ṣe rí ààrẹ orílẹ̀-èdè Gabon yẹn, ìyẹn tí òun yẹn mọ̀ sí Ali Bongo Ondimba. Ali Bongo Ondimba, wọn ní wọ́n ti bá Pierre-Emerick Aubameyang sọ̀rọ̀ pé Aubameyang ò sì jọ, dákun dákun ọmọ mi, máa padà bọ̀ lórílẹ̀ Gabon kó wọ́n máa bá ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn fún ikọ̀ àgbọ̀dọ̀ orílẹ̀ Gabon. Lẹ́yìn bàbá pé ní 2002 òun ní Pierre-Emerick Ló ti fi àdàgbà ètò, ó ti fi rọ̀ lórílẹ̀ Gabon o, wípé òun kà bọ́ọ̀lù fún wọn mọ́. Ó sì jẹ́ pé òun nìkan ní agbábọ́ọ̀lù alákọ̀ọ́kọ́ tí ó gba ife ẹ̀yẹ African Player of the Year ìyẹn fún orílẹ̀-èdè Gabon. Òun ló máa kọ́ gbà ní gbòòrò àgbáńláyé ìyẹn fún láti wípé ọmọ agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Gabon ni. Kẹ́ẹ̀tì wá rí ààrẹ yìí, ó ti pe Aubameyang, ó ti ń bá a sọ̀rọ̀ dáadáa. Ó sì jẹ́ pé òun àti Aubameyang pàdípàdí ní àwọn méjèèjì. Ó tún wọ́n túmọ̀ sí pé ó ṣe kẹ́ máa rí Aubameyang padà ó nígbà tó bá gbá bọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Gabon. Bó ṣe máa jẹ́ nìyẹn nílẹ̀ Nàìjíríà àti nílẹ̀ adúláwọ̀. Jorge Messi, bàbá Thiago, èyí ti jẹ́ pé òun ló bí Lionel Andrés Messi lórílẹ̀ Argentina. Kí ló sọ? Kí ló sọ? Wípé ṣé lóòótọ́ ni Messi yóò kó ònú kọ ẹgbẹ́ bọ́ọ̀lù PSG, yóò darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal? Bó bá ṣe máa jẹ́, màmá jáyín lẹ́yìn ìpolówó ọjà yẹn. Ń bá ti dé, ń máa já yín, máa gbé yín débẹ̀ gidi gan ni. Ẹ má tí ì kú ń bẹ̀ o, mò ń lọ wá, mò ń bọ̀ wá. Gbogbo bọ́ọ̀dì báyìí ni mo fi ń bọ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and student visa to places like Europe, America, Asia, Africa? Us at Tausaf Travels and Experience and expertise. Let's process and secure your visa for you to UK, USA, and Canada within a twinkle. Offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop for peace of Self Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ ìṣoge tó bágbà mu. House of Zion. House of Ziana. When we talk of top notch fashion, quality materials and Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bámíṣì, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fi àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan kò fi ń gbafẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Lùmí ẹlẹ́sìn tẹ́ gbóge tẹ́ wá nílò jàlábíà, ìjáàb àti àbáyá of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. Náà wà ní 52 Ọlọ́run Road, adjacent Redeemed Church, Agape Power, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 081656886. House of Ziana, tá a ti ń tojúlówó ara lóge tí ń gbé níyì.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa tá a sì lọ polówó nǹkan méjèlé ìtàǹtà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ká tó máa tẹ̀síwájú, nǹkan tí bàbá bàbá tó bí bàbá tó bí Lionel Messi, ìyẹn Jorge Messi, eléyìí tó sọ ìyẹn láyà tàná lẹ́yìn ìgbà tí ìròyìn ti gbé jáde pé Messi yóò darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal, bàbá mà ti dìnnà yẹn o. Ó ní kò sí nǹkan kan, èdè ẹ̀gbà ló fi sọ. Ó ní mo ti dìnnà yẹn, ó ní ọmọ mi ò níbi kankan lọ́jọ́. Ẹ má ṣe kíni, ẹ má fi ọ̀rọ̀ tí ò dẹ má fi kọ́ wa lọ́rùn. Àmọ́ kí tó máa tẹ̀síwájú ní láti bí ìròyìn yẹn, inú ìdíje Abẹ́òkúta South League, Abẹ́òkúta South Coaches League eléyìí tí wọ́n ń gbá ní pápá ìṣeré MKO Abiola Stadium, ìyẹn lábẹ́òkúta. Pápá ìṣeré MKO Abiola Stadium òun ni wọ́n ti ń gbá. Wọ́n gbé ìdíje yìí kalẹ̀ látọwọ́ àwọn olùkọ́ni ni wọ́n gbé kalẹ̀. Kódà olùkọ́ni Zuko tó jẹ́ pé ṣẹ́mà fún àwọn olùkọ́ni ìyẹn nípínlẹ̀ Ògùn tiwantiwa, òun náà mọ̀ síbẹ̀. Bàbá ìṣẹ́ tẹ̀rọ mi ni mò ń jẹ́. Láyà tànà wọ́n máa kojú ara wọn ní Abẹ́òkúta South Coaches League. Ó mà lè koko ní ìyẹn bí egun afọ́gun, kódà ó lè ju àpàtà Olúmọ lọ. Nígbà tí ikọ̀ Niyas FA, ó máa mú ikọ̀ Go Driving, ó drive wọn ni, ó drive wọn crazy, ìyẹn bí orin Style Plus, "You drive me crazy". Ikọ̀ Niyas FC 3-1 lọ́fìnà Go Driving FC ó. Go Driving FC, ẹ pẹ̀lẹ́ tiyín. Nígbà tí ikọ̀ AR United, ikọ̀ Jọjú Fọ́dà Ìró, ó máa fojú wọn wàhálà láyà tàná yẹn ni 2-0. Oníjọjú Fọ́dà Ìró FC ló fi na ikọ̀ AR United 2-0 ni. Ṣẹ̀wárí ikọ̀ Golden Star FC, Golden Star FC, ìyẹn tí olùkọ́ni ọ̀gá ńlá coach ní ìyẹn coach Lati, ó máa gbàdánù ìyẹn kojú ikọ̀ Olúwọlé FC. Ṣẹ́rí ikọ̀ Olúwọlé FC yẹn àti ikọ̀ Golden Star FC, wọ́n jẹ́ ikọ̀ tó jẹ́ pé nípínlẹ̀ Ògùn lábẹ́òkúta tiwantiwa, àwọn ikọ̀ méjì tó jẹ́ pé wọ́n wà lára àwọn ikọ̀ tó jẹ́ pé wọ́n ti pẹ́ jùlọ nílùú Abẹ́òkúta, ìyẹn Olúwọlé FC, ìyẹn ọmọ Olúwọlé. Ṣẹ́rí lọ́jọ́ àná yẹn, ikọ̀ Olúwọlé FC ó lu ikọ̀ Golden Star yẹn, àwọn ọmọ ìkọ́ni coach Lati, ọ̀gá ńlá coach, 2-1 ni lolúwọlé FC, ọmọ olùkọ́ni Coins ni wọ́n fi fìyà jẹ ìyẹn ikọ̀ Golden Star. Bó ṣe jẹ́ nìyẹn, ìyẹn inú ìdíje Abẹ́òkúta South Coaches League eléyìí tí wọ́n ń gbá lẹ́yìn pápá ìṣeré MKO Abiola Stadium, ìyẹn ní Kútọ̀ lábẹ́òkúta. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣe wá rí lọ́la, wọ́n máa kojú ara wọn ní dédé aago 11 ni ó sì máa tẹ̀síwájú. Ikọ̀ Ẹ̀gbá Anglican FC a máa kojú ikọ̀ Allen Taylor FA, ìyẹn àwọn ọmọ bàbá Wilfred Allen Taylor, wọ́n máa kojú ara wọn náà àti Ẹ̀gbá Anglican. Nígbà tí ikọ̀ Tóyìn Amosu FC, Tóyìn Amosu FC àti ikọ̀ Patriots FC, ìyẹn àwọn ọmọ olùkọ́ni Ayọ̀mídé Sọ́mídé, wọ́n máa kojú ara wọn ní ìyẹn dédé aago 1 ni wọ́n máa kojú ara wọn, ìyẹn inú dédé Abẹ́òkúta South Coaches League eléyìí tí wọ́n ń gbà lẹ́yìn mú MKO Abiola Stadium, ìyẹn lábẹ́òkúta, Kútọ̀ lábẹ́òkúta. Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ̀wárí ìròyìn tá à ń bá lọ wípé bàbá tó bí Messi, ìyẹn George Messi, ó ní ẹgbójú kò ń bẹ̀ o. Ó ní sẹ́rí Messi yẹn, gbogbo ìròyìn tó lẹ́yà tàná yẹn, ìròyìn yẹn ó ní òfegè ni. Wọ́n ní kódà lánàá lẹ́yìn tí mo parí ètò, ẹnìkan láǹfààní láti pè mí pé ASM lè tó ka ìròyìn ilé ìtọ́jú pé Messi fẹ́ kó inú kan PSG yẹn, ó wé darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal. Àmọ́ sunmu sọ̀rọ̀ kan, mo ní ìròyìn yẹn ó kàn jẹ́ ìròyìn ni, pé kò tí ì sí pé confirm wà ń bẹ̀ pé Messi yóò kó inú kan PSG darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal, nítorí pé ìròyìn yẹn àti ìlè máa gbéra débẹ̀. Àmọ́ lẹ́nìí, bàbá tó bí lọ Messi, ìyẹn George Messi, ó ti confirm ẹ̀ lórílẹ̀ Argentina. Ó ní ẹ gbàgbé o, Messi ò tí ì darapọ̀ mọ́ ikọ̀ kankan. Ó ní kò tí ì ní àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Al Hilal, ìyẹn lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ní gbogbo ìròyìn òfegè tó ń jáde yẹn, ẹ má tẹ̀lé lẹ́gọ́fà o. Ó ní lẹ́gọ́fà ọ̀rọ̀ ni òun lẹ padà tẹ̀lé. Ó ní lẹ́gọ́fà ọ̀rọ̀ ní sì máa ń jẹ̀yàn gan ni. Ó ní àmọ́ ẹ má tẹ̀lé step over o, nítorí pé ó sì di òpin sáà yìí lọ́wọ́ máa mọ ikọ̀ tí ìyẹn Lionel Messi yóò darapọ̀ mọ́. Ó ní àmọ́ àdéhùn pẹ̀lú ikọ̀ PSG yóò sì lò tán di òpin sáà. Àtòbí Lionel Messi, ìyẹn George Messi, ló máa sọ bẹ́ẹ̀. Àrọ́ ni yáyá láti lù sẹ́yìn, ó ní keep up the good work. Ọláwálé Àyìndé létẹ̀ brother mi dáadáa, ó ní keep up the good work, ó ní keep on my brother. Olólùfẹ́ ikọ̀ Remo Stars nílùú Kẹ́nẹ́ ni, brother mi kò ní bàjẹ́. Ó yá, mo gbọ́dọ̀ pa orílẹ̀-èdè Germany, mo balẹ̀ sí nílùú Germany, mo balẹ̀ sí inú ikọ̀ Frankfurt, Eintracht Frankfurt. Ṣe é rí CEO fún ikọ̀ Eintracht Frankfurt, ìyẹn Ezel Alman, ó máa ti sọ̀rọ̀. Ó ní ẹ má nà wá o, ẹ má nà wá, ẹ má price wá jù, ẹ má price wá jù o, kó má jẹ́ pé òun ṣépè fún yín ni pé wọ́n máa price ẹ̀yìn náà. Àwọn oníṣẹ́rí Kolo Muani yẹn, Randal Kolo Muani, tí àwọn ikọ̀ bíi Man U, àwọn ikọ̀ bíi Chelsea, kódà ikọ̀ PSG, ikọ̀ Bayern Munich, wọ́n ti ń wo ọmọ yìí lójú pé àwọn fẹ́ gbé wọlé ni. Bẹ́ẹ̀ wọ́n ti gbà pé ọmọ yìí gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè France inú díje fi àgbáyé Orílẹ̀-èdè Qatar. Àmọ́ àwọn ikọ̀ lọ́kọ̀ọ̀kan lójèèjì wọ́n máa ti ń wo ọmọkùnrin yìí. Ẹ pé ní sáà táwa yìí, ó ti fi góòlù 13 ìyẹn sáwọn fún ikọ̀ Eintracht Frankfurt inú ìfẹsẹ̀wọnsẹ̀ 28, 28 games tó gbá fún ikọ̀ Eintracht Frankfurt, nígbà tó yẹ pé ní sáà tó lọ ló darapọ̀ mọ́ ikọ̀ Eintracht Frankfurt láti ikọ̀ Nantes lórílẹ̀‐èdè Faransé ni. Ṣẹwárí CEO wọn, Hazel Alma, oníṣẹ́rí bẹ́ẹ̀ bá kówó tó lé ní £78 million, tẹ́ bá ti kówó yẹn wá, àní tagada Kolo Muani, àní ta fẹ́nibọ́dì. Pamosco gborí wọlé. Mo padà get ẹ̀ pé olólùfẹ́ ikọ̀ Arsenal ní Pamosco. Mo padà get ẹ̀, mo mú mọ́ra ni. Ìwọ ló jẹ́ kí ikọ̀ Arsenal kan ṣe kí ni wọ́n máa dẹ̀yìn, nítorí kó tètè jẹ́wọ́ fún wa ni. CEO fún ikọ̀ Eintracht Frankfurt òun ló sọ bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá kó tó lé ní £78 million, tẹ́ bá ti kó wa ìyẹn fún Randal Kolo Muani, ọ̀hún ò ní ta fún anybody. Inú ikọ̀ Eintracht Frankfurt ni ó jẹrà mọ́, ọ̀hún ò ní gbélé fún anybody. Inú ikọ̀ Bayern Munich mú ma tún balẹ̀ sí. Ṣẹ̀rí CEO ìyẹn fún ikọ̀ Bayern Munich, Oliver Kahn, má lè gbàgbé, aṣọ́lé fún ikọ̀ agbọ̀dọ̀ orílẹ̀-èdè Germany ni, ó sì jẹ́ pé inú ikọ̀ Bayern Munich ló wà. Ó máa ti sọ̀rọ̀ lórí Erling Braut Haaland, ìyẹn àlà nípa mọ́lẹ́kùn gbogbo England. Ó ti sọ̀ jáde, ó ní àwọn ló yẹ kó wọn gbé Erling Braut Haaland ìyẹn ní sáà tó kọjá. Ó ní àmọ́ owó tí Erling Braut Haaland tó fi máa gbà, ó lówó yẹn ti pọ̀ jù. Àwọn ò fẹ́ ṣe kí ni wage structure táwọn nínú ikọ̀ Bayern Munich, àwọn ò fẹ́ dá inú igbó sí méjì, wípé nítorí pé tóun bá gbé Erling Braut Haaland wọlé, owó tí wọ́n bá inú ikọ̀ Bayern Munich, owó yẹn ó pọ̀ jù ní. Ó ní ọ̀dádá wo lókun, ó ní ẹ̀kọ́ wọn gbé ìyẹn Erling Braut Haaland ìyẹn kó inú ikọ̀ Bayern, inú ikọ̀ Borussia Dortmund nígbà yẹn. Inú ikọ̀ Barcelona mú abalẹ̀ sí Inaki Pina, aṣọ́lé fún ikọ̀ ẹgbẹ́ Barcelona, ìyẹn aṣọ́lé kejì. Ó tọ́ bọ̀ wẹ́ dẹ̀rùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Barcelona, àdéhùn tó yẹ pé nínú oṣù kẹfà 2026 òun làdéhùn yẹn yóò máa tẹnubodò. Ikọ̀ Barcelona tún gbọ́n ọ̀gbọ́n sọ̀díkì ní bẹ́ẹ̀ ṣe ń gbọ́n lẹ́ ṣe ń lù sí, bẹ́ẹ̀ ṣe fi ó lé àwọn èèyàn lórí Ansu Fati nìyẹn. Wọ́n ti gbé release clause tuntun ìyẹn sórí Inaki Pena, €400 million, €400 million ní àwọn tó yẹ pé kò tí ì láǹfààní láti máa fi lè fún yín dáadáa. Ẹ wá gé €400 million sílé lórí, ẹ máa ṣeré yín lọ, dey play. Inú ikọ̀ Barcelona náà mo ṣe wà, má lè gbà pé ó jẹ́ pé dáadáa ló ń ṣe fún ikọ̀ Barcelona lọ́wọ́lọ́wọ́. Egbòogi nínú ikọ̀ Barcelona lákòókò tá a wà yìí, Sergio Busquets, wọ́n ti confirm apá tí wọ́n ní wọ́n pé wọ́n ní sẹ́rí Sergio Busquets yẹn, ó bá ti ní òpin sáà yóò kó inú ikọ̀ Barcelona. Ọmọ ọdún 26, 34 years of age, ó sì ti lò ọdún 25, 15 years ló ti lò inú kọ́kọ́ Barcelona, 15 years ló ti lò inú ikọ̀ Barcelona, tó sì jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó lé ní 806, òun ló ti ṣe kíni ló ti ní fún ikọ̀ Barcelona ẹ̀, 719 appearance ìyẹn fún ikọ̀ Barcelona. Ó sì ní 18 goals ló ní fún ikọ̀ Barcelona, 45 appearance. Ṣẹ́rí Sergio Busquets yẹn tó yẹ pé ikọ̀ Barcelona ti ń wò lójúlójú pé kó tó bọ́ wẹ́ déhùn tuntun pẹ̀lú ikọ̀ Barcelona, àmọ́ ó sọ pé wọn ò tí ní tọ́wọ́ bọ̀. Lẹ́yìn rẹ̀ yẹn wọ́n ti jáde pé Sergio Busquets yóò fi àdàgbà ètò rọ̀ ìyẹn kó inú ikọ̀ Barcelona, yóò kó inú ikọ̀ Barcelona. Ó ti wá jẹ́ pé Sergio Busquets ó ti gba ife ẹ̀yẹ 31, 31, 31 trophies ló gbà ìyẹn fún ikọ̀ Barcelona. Bó ṣe gbà rè: ìdíje Champions League mẹ́ta ló gbà, FIFA Club World Cup mẹ́ta, ìdíje La Liga mẹ́jọ, ìdíje UEFA Super Cup mẹ́ta, Copa del Rey méje, Spanish Super Cup méjì náà ló gbà. Ó fi wá jẹ́ pé àpapọ̀ ẹ̀ 31 trophies òun ni Sergio Busquets ti gbà pẹ̀lú ikọ̀ Barcelona. Sergio Busquets ó ti confirm ẹ̀ àpá tí wọ́n ní wọ́n pé àmọ́ ikọ̀ Barcelona àwọn ò tí confirm ẹ̀ ń tí wọn, àmọ́ lákòókò yìí Sergio Busquets yóò kó onú ikọ̀ Barcelona. Inú ikọ̀ Real Madrid mú bọ́ọ̀lẹ̀ sí Thibaut Courtois, aṣọ́lé fún ikọ̀ Real Madrid, má ti sọ̀ jáde. Ó ní second leg yẹn kojú ikọ̀ Man City, ó ní yóò lé kókó níbi ẹ̀yìn afọ́gun. Ó ní Man City ẹ̀ ní dúró ní pápá ìṣeré Etihad Stadium ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀ náà bá ń kojú wọn. Ó ní lànà yẹn wọ́n wà lẹ́rìí tẹnu gáyàtà. Ó ní ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ní yóò tún le jù bẹ́ẹ̀ lọ. Ó ní bẹ́yẹn gbà pé lánàá yẹn àwọn jẹ́ kojú ara wọn ni àwọn bẹ̀rù ikọ̀ Man City o, Man City náà sì bẹ̀rù. Ó ní àmọ́ àwọn mú ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn bí àṣekágbá ni òun làwọn gba ìyẹ̀wò Champions League, ìyẹn ìpele tó kọ́kọ́ sí àṣekágbá. Ìta ló sọ bẹ́ẹ̀, tí bá Courtois ló sọ bẹ́ẹ̀. Ó ní lọ́sẹ̀ tó ń bọ̀, final ló jẹ́ o. Ó ní final before final ní ikọ̀ Man City àti ikọ̀ ẹgbẹ́ Real Madrid ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Inú ikọ̀ Arsenal mobile sí ní ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Ikọ̀ Arsenal ti ṣetán láti fẹ́ ìwé àdéhùn ìyẹn Aaron Ramsey, aṣọ́lé wọn tí wọ́n gbé wọlé ní sáà tó lọ láti inú ikọ̀ Sheffield United ní 2021 tí wọ́n ti gbé wọlé pẹ̀lú owó tó lé ní £24 million ni wọ́n fi gbé Aaron Ramsey, ni wọ́n fi gbé wọlé. Tẹ́rí ikọ̀ Arsenal, inú wọn ti ń dùn lọ́wọ́lọ́wọ́ nítorí pé Aaron Ramsey yìí, wọ́n nífẹ̀ẹ́ gidi gan ni. Ó sì ṣe dáadáa fún ikọ̀ ẹgbẹ́ Arsenal. Òun ni aṣọ́lé ẹlẹ́ẹ̀kejì inú ìdíje English Premier League tó ní clean sheet jùlọ, aṣọ́lé ẹlẹ́ẹ̀kejì tó ní clean sheet jùlọ nínú ìdíje English Premier League. David De Gea, the master of mistake, òun ló ní clean sheet jùlọ ìyẹn fún ikọ̀ Sheffield United, ìyẹn Man U ni mò ń pè rí. 15 clean sheet ní David De Gea, òun ló ní nínú ìdíje English Premier League, nígbà tí Aaron Ramsey tó ní 13, ìyẹn 13 clean sheet nínú ìdíje English Premier League. Wọ́n ti wá ní wọ́n ti gbé àdéhùn tuntun ìyẹn sí iwájú Aaron Ramsey kó tó bẹ́ẹ̀ àdéhùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal. Inú ikọ̀ Arsenal gbọ́mẹdára Sheikh Dr. Mustapha Adéyẹmí Aliyamoye, gbogbo Gunners nínú ìgboro ayé yẹn rí olùkọ́ni Mikel Arteta, wọ́n ní wọ́n mà ti ń dunnú gbọ̀ngàn báyìí. Kí ni wọ́n ń dunnú fún? Wọ́n ní sẹ́rí Bukayo Saka yẹn, wọ́n ní àdéhùn ti kọ papọ̀ láàrin àwọn méjèèjì pé Bukayo Saka yóò fẹ́ wí àdéhùn lójú ṣe ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Wọ́n ní sẹ́rí gbogbo graphics, gbogbo fọ́tò ọ̀nà àkálẹ̀, wọ́n ní wọ́n ti ṣe gbogbo commercial value ẹ̀, wọ́n ti ṣe kalẹ̀ síta, àmọ́ wọn ò tí ì gbé síta ni. Wọ́n ní àmọ́ Bukayo Saka ó ti tọ́ bọ́ọ̀dẹ̀ tuntun pẹ̀lú ikọ̀ Arsenal, àmọ́ Arsenal kò tí ì kéde ẹ̀bọ́dé ni, àmọ́ àwa ti rí gbọ́. Ṣẹ́rí Bukayo Saka yẹn ní sáà táwa yìí, góò 13 yín, 13 goal ló ti mì sáwọn fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ó ti ṣe ìrànwọ́ 11 yẹn fún ikọ̀ Arsenal ní sáà táwa yìí. Bukayo Saka, ikọ̀ Arsenal ti ń gbẹnu sókè báyìí ìyẹn sẹ́nu àrọ ìpè kí Bukayo Saka kó fẹ́ ìwé àdéhùn lójú sí, àmọ́ àwa ti rí gbọ́, àmà ti rí kà ike Bukayo Saka, àdéhùn yẹn ti wà pọ̀ láàrin àwọn méjèèjì. Inú ikọ̀ Man U mú balẹ̀ sí David De Gea. David De Gea ti gbà ó ti gbà pẹ̀lú ikọ̀ Man U wípé kóun fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Manchester United. Wọ́n ní ṣe rí àdéhùn yìí, wọ́n ní yóò kéré sí owó tí David De Gea tó ń gbà inú kan Man U, owó tó yẹ pé £350,000 òun David De Gea òun ló ń gbà lọ́sẹ̀sẹ̀ inú kan Man U. Wọ́n ní ṣe wá rí àdéhùn tí wọ́n gbélé, wọ́n gbé David De Gea lórí yẹn. Wọ́n ní ṣe rí àdéhùn yẹn, wọ́n ní clause kan bẹ́ẹ̀. Kí ni clause tó wà nínú clause David De Gea yẹn? Wọ́n ní clause tó ń bẹ́ẹ̀ ni pé wọ́n ní ní sáà tó ń bọ̀, wọ́n ní wọn guarantee David De Gea pé òun ní ó di aṣọ́lé alákọ̀ọ́kọ́ ìyẹn fún ikọ̀ Man U. Wọ́n ní yóò máa wà lórí àga ni, wọ́n kàn máa wọlé, kó máa láǹfààní láti máa ṣọ́lé fún àwọn ìfọsẹ̀wọ̀n tó bá ṣe kànrin inú ikọ̀ ló Manchester United. Ẹ bá pé inú ikọ̀ Man U, wọ́n ti ń wo aṣọ́lé ìyẹn fún ikọ̀ Brentford, ìyẹn David Raya, wọ́n fẹ́ gbé wọlé ni, àmọ́ Man U kò ní gbàgbọ́ pé eré ni Man U ń ṣe. Wọ́n ní látàrí pé David De Gea bó ṣe máa ń ṣe àwọn mistake tó máa ń ṣe yẹn, òun ló yẹ kí ikọ̀ Man U kí wọ́n decide bẹ́ẹ̀ wípé ní sáà tó ń bọ̀, kò ní láǹfààní láti wà ní first 11 goalkeeper ìyẹn fún ikọ̀ Man U. Inú ikọ̀ Man City mú balẹ̀ sí ikọ̀ Man City, wọ́n ní wọ́n ti rí ọmọ kankan, wọ́n ti rí òdòdó kan ìyẹn ní àgbàlá ikọ̀ Benfica, wọ́n ní wọ́n fẹ́ gbé wọlé. Ta lọ́mọ tí ikọ̀ Man City wọ́n fẹ́ gbé wọlé? Báwo ló ṣe lánàá inú ìdíje UEFA Champions League, League of Big Boys, tí Chelsea ò ní láǹfààní láti máa lọ kópa nínú ẹ̀ ní sáà tó ń bọ̀? Kódà Conference League gan wọn ò ní síbẹ̀, Europa League náà wọn ò ní síbẹ̀. Ìyẹn ò ń ṣèròyìn mọ́. Ẹ̀yin Chelsea, ẹ̀ lọ́ mú mọ́ra. Real Madrid àti ikọ̀ Man City, àmì ayò kọ̀ọ̀kan ló gbà sí yẹn lára nígbà tí Vinicius Junior, Vini bọ̀bọ̀, ẹni tẹ́mi ń pè ní the hair of Ronaldinho and Neymar da Silva Junior, ó ṣe bẹbẹ láyà tàná yẹn. Kódà ó dá ikọ̀ Man City lágbónú lánàá yẹn. Gbogbo nǹkan tó fojú àwọn agbọ́wọ̀ yìí wọn rí àwọn onúwúnu Ọlọ́run lánàá, òun ló kọ́ mi góò sáwọn 36 minutes. Ó rí àánú gbà látọwọ́ Eduardo Camavinga nígbà tí Vinicius tó mi góò yẹn sáwọn, àràgbé yamuyamu góò ló mi sáwọn láyà tàná yẹn. Àmọ́ what Vinicius Junior can do, Kevin De Bruyne can do it. Kevin De Bruyne òun náà rí àǹfààní gbà látọwọ́ Ilkay Gundogan ní 67 minutes nígbà tóun náà mi shot yẹn, àlágbá yamuyamu shot lòun náà mi sáwọn ìyẹn lánàá. Èyí náà díje UEFA Champions League ló fi wá jẹ́ pé àmì ayò kọ̀ọ̀kan lọ́wọ́ méjì gbá sí wọn lára ìyẹn láyà tàná yẹn. Lẹ́nìí, báwo ni ó ṣe jẹ́ ìyẹn lẹ́nìí inú ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ bọ́ọ̀lù AC Milan àti ikọ̀ Inter Milan tó bá ń kojú ara wọn? Ìwọ tó wò mí yẹn, mo kọ́kọ́ fẹ́ bi léèrè, kí ni orúkọ pápá ìṣeré fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan àti ikọ̀ AC Milan tó bá láǹfààní láti gbà á? Kí ni orúkọ pápá ìṣeré wọn?
Pápá ìṣeré ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan. Pápá ní kọ́mọ́kọ́mọ́ ká tó parí ètò, tẹ̀ síbẹ̀ tó bá láǹfààní láti mọ̀. Tó bá ti wá mọ̀, ń wàá sọ, màá sọ ánsà yẹn. Àmọ́ tó bá láǹfààní láti mọ̀, ń fún yín lẹ́bùn lórí ètò yìí. Tó lórí pápá ìṣeré ikọ̀ lọ Inter Milan àti AC Milan tí wọ́n ti máa kojú ara wọn yẹn lẹ́nìí, tí wọ́n ti máa kojú ara wọn ni ó pápá àṣeré yẹ kí ló pápá àṣeré tán méjì ó ti máa kojú ara wọn yẹn lẹ́nìí. Ẹ̀jí ó máa bọ̀, ẹ̀jí ó máa bọ̀. Tí n bá láǹfààní láti máa sọ fún yín pé ní 2002, 2003 làwọn méjì ti kojú ara wọn kẹ́yìn inú ìdíje UEFA Champions League eléyìí tó yẹ pé ó kọ́gun sí àṣekágbá nìyẹn, semi-final ní 2002 yẹn. Nígbà yẹn, níbo ni wàá wà? Àárọ̀ ni wọn kò tí wo bọ́ọ̀lù ńgbà yẹn wàá lè kádàrá. Mo ní mo ṣú mo àṣọ pé ìwò kì í máa ń wo bọ́ọ̀lù rárá. Nígbà yẹn, Ọbáfẹ́mi Akínwùmí Martins, Ọbáfẹ́mi Akínwùmí Martins, ó sì wà nínú ikọ̀ Inter Milan nígbà yẹn. Kódà Filippo Inzaghi, òun náà ṣì wà inú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, inú ikọ̀ AC Milan nígbà yẹn. Kí ni wọ́n gbá nígbà yẹn? 1-1 lọ́mọ̀ gbà. Ìgbà yẹn goal aggregate sì wà, ìyẹn away goal ó sì wà nígbà yẹn. Ẹni tó kọ́ mi goal sáwọn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan nígbà yẹn ni Shevchenko, Andriy Shevchenko ló mi goal sáwọn ìyẹn fún ikọ̀ AC Milan. Lẹ́yìn òrẹ́yìn, Martins, Ọbáfẹ́mi Akínwùmí Martins, òun náà láǹfààní láti mi goal padà sáwọn ní 84 minutes ìyẹn fún ikọ̀ Inter Milan. Àmọ́ lẹ́yìn òrẹ́yìn, ní pápá àṣeré tí wọ́n ti gbá first leg yẹn, 0-0 ni wọ́n gbá. Wọ́n lè padà láǹfààní láti gbá àmì ayò ẹ̀yẹ kọ̀ọ̀kan síra wọn lára ìyẹn ní return leg. Inter ló wà nígbà yẹn, AC Milan ló láǹfààní láti pèrègede ìyẹn lọ sí ìpele tó kọ ìpele àṣekágbá, ìyẹn final, níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní àṣekágbá. Ó tún ṣẹlẹ̀ ní 2005, 2004, 2005. Ikọ̀ yọ̀ọ̀lù AC Milan ló perégedé níbẹ̀ yẹn, 3-0 ló mà bá dé lọ́jọ́ yẹn. Kódà Martins náà mi goal sáwọn. Ẹ bá rántí jọ ìwọ tó bá wà mẹ́rin tó bá ń wo bọ́ọ̀lù yẹn jọ yẹn, àrí dídà dídà wà mẹ́rin gbà yẹn, Javier Zanetti, kólà Paolo Maldini, dídà náà wà mẹ́rin gbà yẹn. Níbo ni gbogbo yín wà gbà yẹn? Tóódò ní aṣọ́lé fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Lọ́wọ́ ẹ̀yìn wọn, Cordoba, Materazzi, Cannavaro, Zanetti, Biglia àti Belozogni, gbogbo wọn jọ wà ń bẹ̀ ni. Cordoba àti Crespo, wọn jọ wà ń bẹ̀ ń gbà yẹn ni. Abbiati, ìyẹn Dida, Costacurta, Nesta, Maldini, Calabria, Gattuso, Pirlo, Seedorf, Rui Costa, Inzaghi, Shevchenko. Ṣẹ́yìn mọ̀ wọn tá à ń sọ yìí? Níbo ní pápá àṣírí tí wọ́n ti gbá bọ́ọ̀lù lẹ́nìí, ìyẹn Inter Milan àti ikọ̀ AC Milan? Wọ́n lè bá mi scroll ẹ̀ sísàlẹ̀ kí n mọ̀ bóyá ó gbà á. Tí gbogbo èèyàn mọ̀ nìyẹn, ó ti lọ. Onígbèdé Ọláyàmọye ó ní San Siro ni. Mo láǹfààní láti sọ fún yín pé ẹ ṣì orúkọ yẹn ni àwọn èèyàn mọ̀ dáadáa wípé San Siro, San Siro ní pápá àṣírí ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan. Àmọ́ mo láǹfààní láti sọ pé orúkọ pápá àṣeré ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan yẹn, ètò parí ètò yìí máa já yín sí. Lálẹ́ tó ní wọ́n máa kojú ara wọn nínú ìdíje Yorùbá Champions League ní pápá àṣírí wọn. Ṣẹ́wárí olùkọ́ni fún ikọ̀ AC Milan, olùkọ́ni Stelio Paoli, ó máa ti sọ̀rọ̀ jáde. Ó ní ṣe ní Rafael Leao yẹn, ó ní Rafael Leao, ó ní lẹ́ni, ó ní tí wọ́n ti láǹfààní ní láti wà lórí pápá láti máa bẹ̀rẹ̀ ìfọ́gbẹ́gbà yẹn ni, ó lóun ní gbèsè bẹ́ǹṣì o látàrí ìfarapa eléyìí tí Rafael Leao eléyìí tó ní. Ó ní tí wọ́n ti lè ràn wọ́n lọ́wọ́ lórí pápá, ó ní kí ni wọ́n wá ṣe bẹ́ǹṣì, ó lóun ní gbèsè bẹ́ǹṣì o. Ṣẹ́wárí olùkọ́ni Simone Inzaghi, ìyẹn fún ikọ̀ Inter Milan, ó ti ní má gbèmí lápapọ̀ o, má tì mí káàkiri. Ó ní gbogbo ọgbọ́n àti iná tí àwọn ti gbé kalẹ̀ ìyẹn láti inú ikọ̀ Inter Milan láti kojú ikọ̀ AC Milan, ó náwó ní change ẹ̀. Inú ikọ̀ Chelsea, àbúlọ́ fún ikọ̀ Chelsea, Todd Boehly, ó ti ní sẹ́rí Joao Felix yẹn tí Chelsea gbé láti inú ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn láti inú oṣù kínní. Wọ́n ní sẹ́rí ikọ̀ Atletico Madrid ti ní kí ikọ̀ Chelsea kí wọ́n kó £88 million yẹn wá kọ́ wá fi ra Joao Felix. Àbúlọ́wọ́ fún ikọ̀ Chelsea ó sì nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ sí Joao Felix dáadáa ni, ó fẹ́ kó wà inú ikọ̀ Chelsea. Ó ti wá dárúkọ agbábọ́ọ̀lù méjì inú ikọ̀ Chelsea tó yẹ pé wọ́n máa lé wọn lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní àwọn mélòó méjì kí ló kàn méjèèjì.
Pierre Aubameyang ní Aubameyang ìyẹn sì sọ pé inú ikọ̀ Barcelona lòún lọ, Barcelona kọ́, Barcelona ní inú ikọ̀ Atletico Madrid ló padà gbẹ̀yìn sí. Ó tún wọ́n dárúkọ Marc Cucurella, Kùkúmbà ìgboro ayé. Ó ní Marc Cucurella náà, òun náà lọ, ó ní lọ ló ń ṣe bọ̀ yìí, ó ní wọn náà padà lọ sínú ikọ̀ Atletico Madrid láti bá ara Joao Felix wọlé ní lórúkọ pápá ìṣeré ikọ̀ AC Milan àti ikọ̀ Inter Milan yẹn. Stadio Giuseppe Meazza, Stadio Giuseppe Meazza òun lórúkọ pápá ìṣeré ikọ̀ ẹgbẹ́ AC Milan àti ikọ̀ Inter Milan. Lóòótọ́ lóòótọ́, San Siro ni àwọn èèyàn mọ pápá ìṣeré yìí sí, àmọ́ orúkọ ẹ̀ gangan gangan, Giuseppe Meazza ni orúkọ pápá ìṣeré yìí, ìyẹn fún ikọ̀ AC Milan àti ikọ̀ ẹgbẹ́ Inter Milan. Ọ̀gbẹ́ni Ibrahim ní ẹgbàá ẹgbàá nọ́mà, orúkọ táwọn èèyàn gbogbo èèyàn mọ̀ sí generally òun ni San Siro. Ẹ máa wọ̀ lẹ́yìn ètò ìní, ẹ máa kàn sí, ẹ máa bá yín chat ẹ wọ Facebook, àjọ máa kọ̀ fún yín ní kankan bí lè ń já, máa kọ̀ fún yín kankan ní kankan náà ni máa kọ̀ fún yín. Ẹ̀yàn tèmi kò ń dùn púpọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge lórí ètò yín, ètò wa ẹgbà sáwọn yẹn lọ́sàn-án tòní. A lérò pé ẹ gbádùn wọn dáadáa. Tí bá tún gbádùn wa bá ti di ní ọ̀la lágbára ọlọ́mọba ní aago 7 kọjá tó 15, ẹ tún pàdé wa lórí ètò yín ẹgbà sáwọn yẹn láàárọ̀ tún láàárọ̀ kùtùkùtù. A bá fi máa fi tí ìgbóná, a fi máa ṣe kíni, a máa gbé mu ká fi jógẹ̀ yẹn láàárọ̀. Nígbà tí kò ń bẹ̀, MC Pamosco yóò máa tẹ̀síwájú yẹn lórí ètò Miliki Extra ní ìkànnì Aliyamoye TV and Radio. Bí wọ́n ṣe ń wò wá yẹn, ó yẹ máa bá wa share, máa comment, kó máa like ká gbọ̀gbọ̀n ńlá yé ní orí Facebook @AliyamoyeTV and Radio, lórí Twitter @iyamoye_TV, lórí Instagram @iyamoyetv, YouTube náà Aliyamoye TV, wọ́n máa rí ń bẹ̀. Bá wa tẹ notification bell yẹn, kó dẹ̀ subscribe síbẹ̀. Kò ná yín ní nǹkan kan, kò ná yín lówó kankan kẹ́ ẹ subscribe sórí page yẹn, kẹ́ ẹ sì máa láǹfààní láti máa wo àwọn ètò wa kọ̀ọ̀kan lẹ́jẹ̀dẹ̀. Tó bá ti wò ó rí, tó ti nífẹ̀ẹ́ sọ̀wọ́n kan, lọ sórí YouTube page náà kó tútù wò ń bẹ̀ láàárọ̀ ọ̀tún. Ẹ mọ̀ pé àwa níkànnì yìí, àrà àrà la máa ń dá ní ìkànnì yìí. Orúkọ mi ò tí ì padà, Ṣọwọlé mọ̀ ṣe lórúkọ tèmi, SND Sports. Mi ò fi yín sínú ìbànújẹ́, mi ò ní bá yín padà nínú ìbànújẹ́ ní agbára Ọlọ́run bá. Bọ́ọ̀lù gbọ́dọ̀ bẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀ fàya. Ẹ jẹ́ ká máa ṣeré ìyára dáadáa, ó dáa fún ara wa. Àkàrà kì í sunkún ẹ̀kan, àní sunkún ara wa. Ó dàbọ̀.